24 a cikin watan Oktoba yana da kwana 4. Insha Allahu, al'ummar duniya, muna gode ma Allah subhanahu wa ta'ala da ya kawo wannan lokaci. Sunana Muhammadu Bello Turji da ɗako.
ALF Yorùbá TV.
Agbésùmọ̀mí Bello Turji òun náà lẹ́rí nínú fọ́nrán tá a fi wọlé. Kí ni tó ń ṣe lálàyé? Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Bó ni ìròyìn ṣe jẹ́ tiẹ̀ ní tàsìkò yìí? Àlàyé ń bọ̀ lórí rẹ̀ láìpẹ́ yìí. Ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn, ẹja wo kókó tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Àwọn ọmọdékùnrin méjì tán jí gbé ní ìpínlẹ̀ Kwara ti gba ìtúsílẹ̀ lẹ́yìn tán san mílíọ̀nù 10 náírà fáwọn ènìyàn tán jí wọn gbé o. Wọ́n ti fẹ̀dí àwọn oníṣẹ́ láabi tí kò dín ní 70 síta báyìí ní ìpínlẹ̀ Ẹdó lẹ́yìn tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ara ẹni wọn làbò ìlú tán wọ ibùba wọn lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Mínísítà fẹ́tò ìṣúná ní ara òun ti ń yá báyìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye lórí àìlera rẹ̀. Fọ́nrán náà láàfihàn yín tó bá tásìkò. Ìpadàbọ̀ àbíjà wàrà bí ẹkùn làwọn Fúlàní fi ọ̀rọ̀ eléyìí ṣe ò. Kò dín ní ènìyàn 13 tán ti ṣekú pa báyìí lẹ́yìn tí wọ́n ṣekú pa àwọn ènìyàn wọn àti màálùú wọn ní ìpínlẹ̀ Plateau. Ẹ má dá ẹ̀bi ìṣubú ẹgbẹ́ òṣèlú PDP lé Tinubu lórí o. PDP ló fọwọ́ ara wọn fa wàhálà síra wọn lọ́rùn, Fáyọ̀ṣe ló sọ èyí di mímọ̀. Ẹ jẹ́ ká gbàdúrà pé ohun tó bá ń wọ ọmọ jẹ kó má ṣe bẹ́ẹ̀ ṣekú pọmọ o. Òṣìṣẹ́ aṣọ́bodè kan ló kú sí ilé ìtura lẹ́yìn tó gbé ọmọ mẹ́ta wọlé ìtura ọ̀hún ní ìpínlẹ̀ Katsina. Kò dín ní ènìyàn 36 tí wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí kúrò lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Zamfara láìsan kọ́bọ̀ fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ìjà kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀ tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV. Ìyá yìí náà láti múròyìn wá lájọ balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tàwa náà kọ́ Èdùmàrè ní kákíkákí ká fọpẹ́ fògo fìyìn fún bàbá ti ṣe wá ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àmọ́ kẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa náà wípé ẹ kú àdúrótì, alùyìnlọ́gbọ̀ ẹnu o fúnfẹ́ àti àdúrótì yín ní gbogbo ìgbà. Àyànfẹ́ Elédùmarè lórúkọ níròyìn, kókó níròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ dà, ẹja mọ̀ ṣe bẹ́ẹ̀ gbéyẹ̀wò. Àwọn ọmọdékùnrin méjì tán jí gbé ní ìpínlẹ̀ Kwara náà ti gba ìtúsílẹ̀ lẹ́yìn tán san mílíọ̀nù 10 náírà fáwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ nípa àwọn ọmọdékùnrin méjì kan èyí tí wọ́n jí gbé ní abúlé tó pè ní Esanti ní ìjọba ìbílẹ̀ Patigi tí ń ṣe ìpínlẹ̀ Kwara, ní í ṣe ni wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 10 náírà lọ́wọ́ àwọn ẹbí àtará pẹ̀lú ojúlùmọ̀ àwọn ènìyàn ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe forúkọ àwọn ọmọ méjèèjì léde, Mahmudu àti Suleiman. Nínú àlàyé èyí tó ń tẹ̀ wá lọ́wọ́, níṣẹ́ náà ni àwọn ẹbí àwọn ènìyàn náà ni wọ́n wọnú ìlú ìletò síletò tí wọ́n sì ṣe ní àlàyé pé àwọn aráàlú náà dáwó jọ tí wọ́n ṣe bẹ́ẹ̀ wá owó ọ̀hún tó fi pé mílíọ̀nù 10 náírà fáwọn oníṣẹ́ láabi èyí tí wọ́n jí wọn gbé. Níṣẹ́ náà gba ìtúsílẹ̀ ọ̀hún lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 15 oṣù tí a wà nínú rẹ̀ yìí. Ìpínlẹ̀ Kwara ó ní nǹkan ti fararọ̀ láti bí oṣù mélòó kan sẹ́yìn báyìí, nínú tí wọ́n sì fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ ọ̀hún pé ó dákẹ́ rọ́rọ́ bí omi inú àmù tí ó sì wá nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ọ̀hún lẹ́nu kò pẹ́ kò pẹ́ yìí. Lánàá òde yìí náà ó ní ìròyìn náà òun ló tún jáde nípa bí ẹni tó jẹ́ kọmíṣánná tó ní sí ọ̀rọ̀ omi ní ìpínlẹ̀ Kwara, Usman Yunusa Lade, èyí tí ó ṣe ní àlàyé wípé ó ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé ẹni tó jẹ́ oníròyìn Núpẹ́kọ̀ TV ní Láfíàjì yóò Tawhidi Barua, tó fi páńpẹ́ òfin gbé, tó sì ti wà ní àhámọ́ ilé ọgbà ẹ̀wọ̀n tó ń bẹ ní Òkè Kúra tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Ǹjẹ́ kí ni ẹ̀sùn tó fi kàn án? Òun náà ló ní ó ń gbé àwọn ìròyìn ọ̀daràn káàkiri ìtàn ni ó fi ń ba ìpínlẹ̀ Kwara ní orúkọ jẹ́. Ìròyìn bọ̀ lórí eléyìí láìpẹ́. Wọ́n ti fẹ́ di àwọn oníṣẹ́ láabi tí kò dín ní 70 síta báyìí ní ìpínlẹ̀ Ẹdó lẹ́yìn tí àjọ ẹ̀ṣọ́ ara ẹni làpòlú tí wọ́n wọ ibùba wọn lọ tí wọ́n sì tú àwọn oníṣẹ́ láabi náà jáde nínú igbó tán fi ṣe bùbá. Àwọn ẹ̀ṣọ́ ara ẹni báyìí ní ààbò ìlú, Nigeria Security and Civil Defence, pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ ọmọ ogun lè yá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí àti ajínigbé tó fi máwọn agbébọn tó fi kọ̀rọ̀kọ́ndù agbègbè tá pè ní Ọ̀pẹ́là ní ìjọba ìbílẹ̀ Ẹ̀sàkó tí ń ṣe ìpínlẹ̀ Èdó, Fi ṣe ibùba wọn lánàá òde yìí. Ó ní ìròyìn náà jáde wípé àwọn ènìyàn tí wọn kò dín ní 70 ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé. Nínú wọn ní ajínigbé ń bẹ, àwọn afipábọ́mọ ní àjọṣepọ̀ àtàwọn ènìyàn tí wọ́n ń kó ohun ìjà olóró fáwọn oníṣẹ́ láabi ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Èdó, pẹ̀lú àwọn oníṣẹ́ láabi míì tọ́jà agbébọn tí wọ́n wà lára àwọn ènìyàn tí kò dín ní 70 ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé lẹ́yìn tí wọ́n tó ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú wọn tán ni wọ́n tó bà gbogbo ibùba tí wọ́n fi ṣe ilé náà bàjẹ́ ní agbègbè ọ̀hún. Bẹ́ẹ̀ náà tún dóòlà ẹ̀mí arábìnrin kan èyí tán pé orúkọ rẹ̀ ní Martha Agbe, pẹ̀lú ẹni tó ti wà ní àhámọ́ wọn láti bí ọjọ́ 7 sẹ́yìn, pẹ̀lú àna rẹ̀ tí wọ́n ní wọ́n jọ ṣe bẹ́ẹ̀ jí wọn gbé lásìkò tí wọ́n darí bọ̀ lẹ́nu iṣẹ́ wọn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí níṣẹ́ ni ọwọ́ ti bà wọ́n, wọ́n sì ti fà wọ́n láwọn tó jẹ́ agbófinró tán mọ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n ti fà á lé wọn lọ́wọ́. Nínú ìtàn ní ìwádìí ń lọ lọ́wọ́. Lẹ́yìn tí gbogbo ìwádìí bá sì fojú hàn, níṣẹ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ kọjú wọn sí ilé ẹjọ́. Lórí ọ̀rọ̀ àìlera mínísítà fún ètò ìṣúná, ibẹ̀ náà ni mo wà báyìí. Níṣẹ́ ni mínísítà òun ní ara òun ti ń yá báyìí o, lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ awuyewuye lórí ayélujára lórí àìlera rẹ̀ tó ti ń jáde síta. Fọ́nrán kan tí mínísítà òun fi léde síta, èyí Wálé Ẹ̀dùn tó jẹ́ mínísítà fún ètò ìṣúná, ètí wọ́n ní ara rẹ̀ ṣe bẹ́ẹ̀ ó kù díẹ̀ káàtó látàrí àìlera tí ń bá a fínra. Ẹnì tí pàtí múròyìn náà wá ṣáájú àsìkò yìí wípé wọ́n ti gbé mínísítà ọ̀hún lọ sí orílẹ̀-èdè UK, níbi tó ti ní ó ti lọ ń gba ìtọ́jú lórí àìlera rẹ̀. Níṣẹ́ ni mínísítà náà ló ṣe fọ́nrán náà jáde síta léyìí tó ń ṣe àfihàn wípé ara òun ti ń padà bọ̀ sípò. Bẹ́ẹ̀ náà ni ó ṣe ní àlàyé pé òun dúró re, kò sì sí rọpárọsẹ̀ kankan èyí tó ń bọ̀ ń fínra. Mínísítà Wálé Ẹ̀dùn òní ó wà ní agbègbè tó pè ní Oda Art Gallery ní Somerset House nílùú London tí ń ṣe orílẹ̀-èdè UK, pẹ̀lú ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Obida Obioha ní ilé àwọn ohun mèremère ọ̀hún. Ibẹ̀ ni wọ́n ti jọ ṣe fọ́nrán náà nílẹ̀ tí ọlọ́wọ́ dán wa tí ó bá wa gbé wọlé, tí ó máa ṣe àfihàn wípé Wálé Ẹ̀dùn ó lóun ti ń gbádùn báyìí, àlàáfíà sì ti ń padà bọ̀ sípò.
This is Minister of Finance for Nigeria.
Oh, pleased to meet you, sir.
Wale, Pleased to meet you.
Wonderful.
And
To look at this amazing collection here.
Yes, very much so. I've got a few days off rest, but can't stay locked up in the house. So coming to enjoy this beautiful exhibition. I understand it's on just for a few days.
Thank you. Yes, that's right.
And,
Feast your eye and your soul.
Thank you very much. Exactly. And I'm happy to see Nigerian artists on display, telling their story to the world, and especially our young artists in particular. So it's a real pleasure to be here, and thank you for all that you're doing.
Ẹ káàbọ̀ padà. Ìpadàbọ̀ Abìjà wàrà bí ẹkùn làwọn Fúlàní fi ọ̀rọ̀ eléyìí ṣe o. Kò dín ní ènìyàn 13 tán ti ṣekú pa báyìí lẹ́yìn tí wọ́n ṣekú pa ènìyàn tàwọn náà àti màálùú tí kò dín ní 36 ní ìpínlẹ̀ Plateau. Ẹ rántí wípé a ti mú ròyìn kan wá ní ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí, níbi tí ìròyìn ti jáde wípé àwọn agbébọn kan náà ṣekú pa àwọn Fúlàní tí wọn kò dín ní mẹ́rin sí márùn-ún ní ìpínlẹ̀ Plateau, níbi tí wọ́n tún ti ní màálù tí òǹkà rẹ̀ jẹ́ 36 òun ni wọ́n tún ṣekú pa ní ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ ni ìròyìn náà wá jáde wípé àwọn Fúlàní náà ti padà ránró, táwọn náà sì ti gbẹ̀san ikú àwọn ènìyàn wọn. Kò wá dín ní ènìyàn 13 táwọn ṣekú pa lágbègbè tó pè ní Rachashi àti Rawuru ní ìjọba ìbílẹ̀ Barikin-Ladi tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún ó ní wọ́n ṣe ní àlẹ́ pé àwọn gbẹ̀san ikú àwọn ènìyàn wọn tó pa ní òpópónà Mangu tí ń ṣe ìpínlẹ̀ Plateau ọ̀hún. Ní ìṣẹ̀dá sọdúnmọ̀ wípé àwọn ènìyàn náà ni wọ́n ti jọ gbóná ìjà wojú ara wọn pẹ̀lú ikọ̀ agbésùmọ̀mí méjèèjì èyí tí wọ́n pe orúkọ àwọn apá kìíní ní Gbérọ̀mù, níbẹ̀ tí wọ́n ní àwọn ni wọ́n ti ń dá wàhálà sílẹ̀ ní ìpínlẹ̀ Plateau láti ọdún 2018, tí ìkọlùkọgbá láàrin àwọn méjèèjì àti àwọn Fúlàní darandaran èyí tó ti ń fi ojoojúmọ́ tó ti fi ń le sí báyìí. Lásìkò táwọn ń sin àwọn ènìyàn 13, òní ẹni tó jẹ́ alága fún ìjọba ìbílẹ̀ Barikin-Ladi, èyí Stephen Gyang, ló ṣe ní àlàyé pé àwọn kò rojú sí ìṣẹ̀lẹ̀ yìí, bẹ́ẹ̀ làwọn ti ń gbé ìgbésẹ̀ láti mọ àwọn ènìyàn tó wà nínú ìlà yìí yìí tí wọ́n wu irú ìwà burúkú Èyí tí wọ́n fi léde síta yìí, ó gba àwọn ènìyàn tó kù nímọ̀ràn wípé ẹ jẹ́ ká fi ìdájọ́ sí ọwọ́ ìjọba, torí pa fi ọwọ́ òfin àfitọ́, ẹ má fi ìdájọ́ sí ọwọ́ ara yín, kí irú ìṣẹ̀lẹ̀ báyìí kó má bàa tún máa tẹ̀síwájú ní ìpínlẹ̀ Plateau. Ní ṣe ló tún ní àwọn yóò ṣe bí àwọn yóò wá ọ̀nà bí ètò ààbò tó péye yóò sì wà lórí ẹ̀mí àti dúkìá wọn ènìyàn náà, ó sì bá àwọn mọ̀lẹ́bí àti ará ojúlùmọ̀ tọ́rọ̀ ọ̀hún kàn, ó bá wọn kẹ́dùn. Bẹ́ẹ̀ náà làwọn Fúlàní tán jẹ́ àgbààgbà ní agbègbè ọ̀hún náà fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ wọn wípé ó dákẹ́ rọ́rọ́ lórí ọ̀rọ̀ àwọn, àfi tí àwọn bá tó ṣe ìjàmbá padà sáwọn tí wọ́n ránṣẹ́ ogun sí àwọn ìjọba tó mọ́ rí nǹkan wí tá sì máa ń sọ àwọn lẹ́nu. Ó ní láti bàtà tí ń ṣekú pa àwọn báyìí, wọn ò rí nǹkan kan ṣe sí o, àfi kíjọba dìde sọ̀rọ̀ àwọn bí wọn bá fẹ́ kí irú rẹ̀ kó túbọ̀ máa tẹ̀síwájú ní ìpínlẹ̀ Plateau. Ẹ má da ẹ̀bi ìṣubú ẹgbẹ́ òṣèlú PDP lé Tinubu lórí o. PDP gángan fúnra wọn náà fọwọ́ ara wọn fa wàhálà. Fáyọ̀sé ló ṣe àlàyé eléyìí. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀sé, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú mọ́ọ̀máwòrán Channel Television lánàá òde yìí, níbi tó ti sọ bímọ wípé ṣe ẹ̀rí báwọn gómìnà gómìnà bá sì ń fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ báyìí darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ó ní ẹ̀bi rẹ̀ kò sí lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu o, bẹ́ẹ̀ ni ẹ̀lẹ́dẹ̀bí náà lé ẹgbẹ́ òṣèlú APC lórí. Ó ní fúnra lára ẹgbẹ́ òṣèlú PDP ló fi ń tábà símú tá sì ń pa ara wọn lẹ́kún. Ó láwọn ni wọ́n ṣe àfọwọ́fà táwọn ènìyàn fi fi ẹgbẹ́ òṣèlú wọn tó fi fi sílẹ̀. Kódà ìtún jẹ́ kí n jẹ́ ọmọ yẹ̀yìn lásìkò yìí sẹ̀rẹ̀ àwọn gómìnà mẹ́ta tó kù nínú ẹgbẹ́ òṣèlú PDP, láìpẹ́ láì jìnnà àwọn náà kọ̀wé fipò fi ẹgbẹ́ ọ̀hún sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú míì. Ó ṣe àlàyé eléyìí wípé òun ò ṣetán àti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC o, òun ò sì lè darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ó ní ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ni pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ́ ló lọ́wọ́ nínú ìṣubú ẹgbẹ́ náà, bí kì í ṣe pẹ́gbẹ́ ọ̀hún ti ń kú tó sì ti ṣe bẹ́ẹ̀ di ẹdun arinlẹ̀ lásìkò yìí. Bẹ́ẹ̀ náà ló tún sọ bímọ pé ṣe má tàn yín, ẹnìkan ṣoṣo tó jẹ́ ẹgbẹ́ alátakò ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí, òun náà ni olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, èyàn Peter Obi. Ó ní lẹ́yìn rẹ̀ kò sí nǹkan kan mọ́. Ọlọ́wọ́dán wa, ẹ bá wa gbé fídíò rẹ̀ kẹ́ ẹ bá wa gbé wọlé.
I have said it and I am saying it again. I am not a member of the APC and I will never be. But let me equally remind you, the 4 years between 2014 and 2018, I did not hide my support for Asiwaju. I went to his house twice publicly during the day. I consider him a leader in Nigeria and particularly from our zone. When he had a knee surgery, I was there openly. When I was a sitting governor, I said it over time. So I am not cringing. Whether you like it or you don't like it, the man has fought his way to the top. But the problem is that if you want to blame the man for the problems in PDP today, you'll be unfair.
Ẹ tún káàbọ̀ padà. Níṣe ni ìròyìn tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ẹ jẹ́ ká gbàdúrà pé ohun tó ń wu ọmọ jẹ kó má padà pọmọ o. Òṣìṣẹ́ aṣọ́bodè kan ló kú sílé ìtura lẹ́yìn tí ó gbé ọmọ mẹ́ta wọlé ní ìpínlẹ̀ Katsina. Ẹni tó jẹ́ òṣìṣẹ́ àjọ aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yìn kọ́sítọ́ọ̀mù, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Lawal Tukuru, ọmọ àti ṣe bẹ́ẹ̀ pàdé ikú rẹ̀ ní ẹsẹ̀ gbèjì látàrí tó mọ̀ ọ́ jẹ tó ṣe bẹ́ẹ̀ tó rán lọ sí àjò àrèmábọ̀. Ó wáyé lánàá tí ń ṣe ọjọ́ 15 oṣù kẹwàá ọdún tí a wà yìí ní ilé ìtura tó pè ní Murjani tí ń bẹ ní ìpínlẹ̀ Katsina. Ní nǹkan dédé aago 8:30 òwúrọ̀ àná ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ kẹ́fìn òkú ọmọ, òkú òṣìṣẹ́ àjọ kọ́sítọ́ọ̀mù náà ní inú ìyẹ̀wù tí ó ṣe bẹ́ẹ̀ gbà nílé ìtura ọ̀hún, lẹ́yìn tí wọ́n ní ó ti sùn gbalaja sílẹ̀, tẹ̀mí sì ti bọ́ ní ara rẹ̀. Lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò náà, níṣẹ́ náà rí àwọn oògùn líle kan èyí tí ó máa ń ṣe bẹ́ẹ̀ ṣe àtìlẹ́yìn fún agbára àti eegun láti lò fún ìbálòpọ̀ pẹ̀lú obìnrin. Nínú àlàyé tí wọ́n ṣe, àwọn obìnrin mẹ́ta èyí tó kó wọlé lásìkò ọ̀hún náà ti dárúkọ Khadija Ali, ẹni ọdún 34, ètò wá láti agbègbè tó pè ní Dutsen Amare ní ìpínlẹ̀ Katsina, àti Aisha Lawali, ẹni 30 ọdún, tó ń wá láti agbègbè tó pè ní Igwa ní ìpínlẹ̀ Katsina ọ̀hún, àti Afusati Yusufu, ẹni ọdún 22, tó ń wá láti Brigade Quarters ní ìpínlẹ̀ Kano. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ palẹ̀ òkú rẹ̀ mọ́ báyìí nílò tí wọ́n sì ní wọ́n ń ṣe ìwádìí lórí n tó ṣe bẹ́ẹ̀ Tó rán lọ sí àjò àrèmábọ̀. Kò dín ní ènìyàn 36 tán ti gba ìtúsílẹ̀ báyìí kúrò lọ́wọ́ àwọn ajínigbé agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. Ní ìjọba ìbílẹ̀ Shinkafi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, ó ní àwọn ènìyàn tí kò dín ní 36 náà ti gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ olórí agbésùmọ̀mí fún agbésùmọ̀mí àwọn ènìyàn tó ń ṣekú pààyàn ní ìpínlẹ̀ Zamfara, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Bello Turji, ló ti tú àwọn ènìyàn náà, tó tú wọn sílẹ̀ lẹ́yìn tí wọ́n jọ jókòó àlàáfíà papọ̀ láì gbé ohunkóhun lé wọn lọ́rùn láti mú wa ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú àwọn ènìyàn náà wọn láti rí ọkùnrin tí òǹkà wọn jẹ́ 22, nígbà tí tóbìnrin jẹ́ àwọn 14. Nínú wọn náà láti rí bàbá ẹni 60 ọdún kan ẹ̀tàn pé orúkọ rẹ̀ ní Adamu Kwankwani ní ìpínlẹ̀ Zamfara náà. Níṣẹ́ náà gba ìtúsílẹ̀ náà lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 15 nínú oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àmọ́ lánàá òde yìí náà, ó ní àwọn apá míì nínú àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n tó ṣe bẹ́ẹ̀ jí ènìyàn mẹ́ta míì gbé ní abúlé tó pè ní Marike ní ìjọba ìbílẹ̀ Tsafe tí ń ṣe ìpínlẹ̀ Zamfara. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà dárúkọ Liman Garba, ẹni ọdún 85, Usman Garba, ẹni 50 ọdún, àti Abdulrahman Haruna, ọmọ ọdún 15. Gbogbo wọn báyìí ni wọ́n ní wọ́n ń ṣe agbára àtakìtìyàn láti gbà wọ́n kalẹ̀ padà wá sílé. Ẹ jẹ́ máa ṣẹnu mi ní dédé síbi fún ti àsìkò yìí, torí kò ní dùn púpọ̀. Ṣókí òun náà ní ọbẹ̀ ògè gbogbo mọ́dé mọ́gẹ́ fi lè gbọ́dọ̀ kọjá ìpín ìpéjú tó bá ti ń kọjá bẹ̀ bàbá sí òsì nǹkan láyé ń bi ní léèrè títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wà yìí. Aburú kéré ó tóbi kò ní mọ̀ ọ̀nà ọ̀dọ́ oníkùlùkù wà láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè lórúkọ tèmi jẹ́. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.